Kí ni wọ́n ń pè ní Nurul Akbar? Kí ni wọ́n ń pè ní RMQK? Àwọn ọ̀dọ́ kan ni tí wọ́n kóra wọn pọ̀ láti wò wípé ọ̀nà wo la fi fẹ́ mẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí wo ló dá wa sáyé? Ẹ̀mí wo ní ń darí? Ẹ̀mí kan ni ó ṣáà máa darí afẹ́fẹ́, ẹ̀mí kan ni ó máa darí òòrùn, ẹ̀mí kan ní ń darí iná, ẹ̀mí kan náà ló sì ń báwọn èèyàn gbé. Bẹ́ẹ̀ lórí lóòótọ́ táwọn onílárúbáwá ń pè ní rúhù. Àmọ́ lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, bí wọ́n bá sọ nǹkan míì, bólóye bá wò ó, yóò wò pé eléyìí lè rí bẹ́ẹ̀. Bí wọ́n bá sọ míì, a máa lé wípé rárá, eléyìí ò sí nínú ọ̀rọ̀. Gbogbo nǹkan tí èèyàn bá ṣe kọ́ la sọ pé kò dáa. Àmọ́ ta ló fà á táwọn àáfàá fi ń pariwo lónìí wípé rárá o, wọ́n ń ṣe mùsùlùmí o, wọ́n ń ṣe Islam? Àwa àáfàá wa ni wọ́n fà á, látàrí wípé gbogbo ohun tó yẹ kẹ́ ẹ fi ràn àwọn ọmọ kéwú lọ́wọ́, gbogbo ọ̀nà tó yẹ kẹ́ ẹ fi wọ́n há, ẹ̀yin nìkan lẹ jókòó síbẹ̀. Ọmọ jáde lé kéwú ọdún 8, ọdún 9, kò rí kókó fi ṣe. Ẹ jẹ́ á lọ sọ àwọn kéwú jọ̀hún nù wípé ọmọ gbọ́dọ̀ ṣe ídímọ̀ bí 20 ọdún, kò sáyè. Ló fi jẹ́ wípé bí wọ́n bá sọ̀rọ̀, they twist their brain. Ṣé gbogbo àwọn RMQK yìí, ṣé gbogbo wọn náà ni wọ́n mọ rúhù ni? Ẹlòmíì gan ayé rẹ̀ ò tí ì jókòó. Bẹ́ẹ̀ bá wọ ọ̀pọ̀lọpọ̀ nù wọn, èmi náà ń wábi tí mo ti fẹ́ là, mo ń wábi tí mo ti fẹ́ ga ló gbé wọn débẹ̀. Ọmọ olówó mélòó lẹni tó wà ńbẹ̀? Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà ńbẹ̀ ń wá ìjẹ́ èèyàn ni. Nígbà tí wọ́n wá ìjẹ́ èèyàn dọ́dọ̀ àwọn àáfàá tí wọ́n rí, wọ́n sì débì kan, wọ́n ní bọ́ ọba lè kẹ́kọ̀ọ́ láàrin ọdún 2, ẹ̀mí Ọlọ́run náà ó jókòó tì ọ́. Oníkálukú ní ń wábi tí ó ti là. Ohun tí mo rí sí wọn ni wípé they seek for a lot of knowledge, whereby if you are not knowledgeable, they will twist your brain and believe whatever they say. They seek for knowledge, accepted. Ẹ̀yin náà lẹ sọ fún wa pé rúhù wà, ṣe é kó fáwọn ọmọ. Gbogbo àwọn tó yẹ kẹ́ ẹ fi há wọn lọ́dọ̀, kẹ́ ẹ tọ́ wọn sọ́nà, àwọn ọmọ sì débì kan, wọ́n ní báyìí rìn báyìí rìn báyìí, wọ́n sì wò wípé kò tí wà congested, wọ́n sì lọ bẹ̀. Kò yẹ kó dariwo lónìí. Ẹ já wo ayé àwọn jàbárù, ọkọ̀ oṣù, ọkọ̀ àjẹ́, àwọn èèyàn tẹ̀lé. Ẹ já wo Chrislam, a lot of people followed him because they are seeking for better life. Ẹ̀yà wọn náà ni ẹ já wo Brotherhood of the Cross and Stars, ìyẹn ti Christianity. They follow them because people are seeking for better life. A lot of people don't know anything about what we call spirit. They want to know. Bẹ́ẹ̀ bá fẹ́ fún àwọn ọmọ láṣìírí, ẹ fún wọn láṣìírí, ẹ má jẹ́ kí wọ́n jókòó pẹ́. Wọ́n ti gbogbo wọn ti mọ̀ wípé báwọn bá lọ sí RMQ, báwọn bá fi máa lọ́dún 2, àwọn graduate. Kò sẹ́nìkan tí múyàn sí, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ bá múra, ọ̀pọ̀lọpọ̀ ọmọ kéwú òsì lọ. Ká bára wa sọ èyí tí ń jòdòdó ọ̀rọ̀. Ohun tẹ́ ẹ bá fẹ́ fi kún àwọn ọmọ kéwú lọ́wọ́, it has to be division of labour. Kìí ṣe pé kéèyàn kan ja gàba pé ṣéwù ni mí, bọ́ ọ bá ṣe kinní kan lálùbáríkà, bọ́ ọ ṣe kinní kan lálùbáríkà. There is no proportion in serving you, it's a matter of choices. Bá a bá ti wá lọ wo agbọ́nrin yìí, ká fáwọn ọmọ sọ́nà táwọn náà ó fi jẹ́yàn láyé, they will always seek for a better life elsewhere.
Àwọn RMQU àbí kílẹ̀ ń pè wọ́n yìí, I count them as researchers. They seek for knowledge. Bó tiẹ̀ jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń sọ̀rọ̀ náà, ọ̀rọ̀ wọn a máa lé ńgbà míì. Tá a bá wọ̀ pọ̀lọpọ̀, ìwọ gan o ò pe rúhù káyé rẹ gan jòkó, kárí pé ayé rẹ jòkó. Wọ́n ní ẹni bá máa dáṣọ fún ni tọrọ ẹ̀ làákọ́ wò. Èmi rí wọn gẹ́gẹ́ bí káṣà tí wọ́n láǹfààní láti market lord wọn, and there is no anything or any blemish in calling someone lord. Kò nítumọ̀. Gbogbo ẹni bá ti jẹ gàba lórí nǹkan, lord ni níbẹ̀. Bá a bá dé court, ẹni tó jẹ gàba, wọ́n ní "My lord." Lọ́dọ̀ ẹni tó gbalé lọ́wọ́ ẹ̀, landlord, òun ni lord ilẹ̀ yìí. Landlady, landlord, lord ni. Gbogbo ohun tó bá ti jẹ́ pé yàn lèèyàn jẹ gàba síbẹ̀, they can call him lord. Ẹ má jẹ́ àgbà yẹn gbàgbọ́ tí it's not a taboo, it's not a sin. Ẹ̀yin àáfàá, bẹ́ẹ̀ bá ní nǹkan tẹ́ ẹ lè fi support ara yín láti dèèyàn, ẹ má kàn mọ́ sọ pé kùndì kan wà níbì kan, ẹ kó fáwọn ọmọ. Ẹ jẹ́ kó ní kálukú liberate. They want a better life. That is why they are seeking for knowledge. Ibi tí wọ́n bá sì rí pé knowledge eléyìí ó dà kó fẹ́ yàtọ̀, it's not that way common, they will surely move there. That is rudiment of life nowadays. You can't come tell me this is this and you can't show me an evidence. Without evidence, people won't do. No matter òkè wo ṣe kíní, tó o bá gbọ́, tó o bá jẹ́ researcher àbó dálà káyà ara rẹ ni, you will fall into them. Ló fi jẹ́ pé you can't blame them because you are the causes of everything. Àkànbí, mo fẹ́ mọ fèyí ṣe lọ. Ó dàbọ̀.